Bọ́lá játa ní a tó bí ọdún ìjìjẹ.
Láti rin ìrìn odò náà, tó sì ṣe pé táwọn bá tún dé odò míì, odò náà ní ìgbà míì, àwọn ní láti tò fún ara wọn torí odò náà.
Wọ́n bó fi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ nì sí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ fọkàn yọ díẹ̀ ọ̀yá jọ sí bẹ́ẹ̀ ni ọtún kú ọ̀yá fi sí. Àlàfàṣẹ gbalúlé.
Àbíká wọ́nà kálákó. Àbí rí bẹ́ẹ̀.
Omi bẹ́ẹ̀ ń jẹ́ awakọ̀jẹ́ àpọ̀n ni wípé ó tutù tí bọ́ òun ò ní ọ́ lọ́ lẹ́rù èsè mu nígbà mẹ́rin gan kí a bá ra pure water ẹsẹ̀ ẹbẹ̀ janjanjan bẹ́ẹ̀ láà lọ lẹ́rù èsè mu.
Bọ́ọ̀ bá ti bàjẹ́.
Tí a bá ti wá bẹ́ẹ̀ láàárọ̀ ìrànlá kan pọ̀n bẹ́ẹ̀ láàárọ̀ ọba dèbè òrọ̀lẹ́ ìrànlá mẹ́rin náà tó kù. Ọmọ mẹ́rin gan ṣubú kẹ́ tó dé kúlé níbẹ̀ ni ọmọ mẹ́rin gan sọkó káwí mọ̀mọ́ rìn ọtí domi gbó níbẹ̀ bá ti bí àsìkò òjò gan ó burú jáì wọ́n jẹ́ pé ìyá àgbàlagbà mẹ́rin gan ìṣubú.
Ní àsìkò òjò.
Lásìkò òjò tí a bá wí a gbọ́dọ̀ fẹ́ lápọn omi mímu níbẹ̀ o, omi òjò bá rú kí páànù ṣe sí inú kìíní kése mu tí a bá wí dandan ká wá bẹ́ẹ̀. Ìjọ mẹ́rin ìyá mẹ́rin gan kọ́ bá mẹ́bọ̀ èdè ìyá ọ̀dọ́ mẹ́rin kí àgbàgbà lórí ìyá kí a fẹ́ bá pọ́n relé.
Ní arúgbó.
Ní arúgbó.
Torí èsè gbogbo èèyàn
Èsè gbogbo ọ̀nìyàn lẹ́mú bọ́ ọ̀hún ẹ̀mú rárá ọ̀hún ẹ̀mú bọ́ ọ̀hún èsè mu.
Bó ní ṣe mí
Ká bá ti pọn bìí, ká bá ti délé, à mú asẹ́.
Asẹ́.
À fi sẹ́, à wá sọ alọ́ọ̀mù kékeré sí i. Kí a sì mú rẹ̀ nù.
Ìyá olúlé àtẹ̀gbálẹ́kọ́mú ṣùgbọ́n ìyá àlejò kí wọ́n bá débẹ̀ á lè bu yèékù wọn. Pure water lé alára.
Ní alára.
Ilé ọ ní pure water.
Kò sẹ́fà nù.
Ìyá àti ìfọ̀sọ̀rọ̀.
Ibi ìgbà yẹn. Kí ni
Ká bá mi fọṣọ, kálukú la máa ìbẹ̀rẹ̀
Bí irú ọ̀la tó jẹ́ Saturday báyìí.
Gbogbo ebè la kún bẹ́ẹ̀ kí a máa fọṣọ níbẹ̀. Wá dé sí pómi wá láàrin ìgboro kómi bá tóbi, kálukú á dúró lójúde lérè àpọnmi kalẹ̀ á fọṣọ.
Bẹ́ẹ̀.
Ọmọ gan ti ẹ̀rẹ́ lé níbẹ̀ bá rómi tuntun ọ̀fẹ́ ọkọ̀. Ọkọ̀ ti
Kómi bá ti rú. Tómi tó wá máa ń tó.
Ètò.
Ìjọ bí ń ṣe ọ̀hún náà ló ṣe yìí náà.
Ètò.
Ń ṣe kọ́ ní ká bá ti fọ díẹ̀ bẹ́ẹ̀. Olómìnira ìbá rí fọ̀nà àkùkòrè lé ìjọ Sunday ò lè wà fẹ́ tó lápadà
Tó lápadà fọ́.
Ẹ bá rí
Wọn ní báyìí wà lulẹ̀ níjọ́ Monday kẹ́bàá rè fi kọ̀ọ̀kan. Èrò wa rí sábó àdúgbò àtẹ̀dá ara bí alábàfọ́.
Ìyá rẹ méjì yá. Omi kan tó ní gbogbo ìlú kan. Máa bọ òyìn àgbẹ̀ síbẹ̀. Ẹyọ kan lè yá. Èrò lè pọ̀ ju ọ̀kan lọ. Ṣùgbọ́n Bí n ṣe dé ibẹ̀ kí n fẹ́ ṣe ọjọ́ dídùn iná rẹ̀. Èsì bí ẹ ṣe a ṣe fẹ́ ṣe kí ẹ bá yẹ omi obìnrin lọ́jọ́ ìyàwó mi jù ẹ sọkùnrin. Ibi ọ̀kan bá dẹ̀ yọ àtúbọ̀ wọ̀nà mẹ́rin láti wá ibòmíì àti Àti àmì.
Pọnmi.
Mú kàn wà lóẹ̀ ní pé tí n bá ti mọ̀ ẹ́ bá a ṣe ẹ̀ bá a ṣe kán. Ìyá náà lówó sí.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀ bá a ṣe ẹnu rẹ̀ á dùn kí n bá lè bá a ṣe ṣe gbọ́.
Gómìnà lọ sí lọ sí bẹ́ẹ̀ gómìnà. Gómìnà gẹ́gẹ́ gómìnà gẹ́gẹ́ gómìnà lọ sí.
Bí báyìí, omi tó wà níbí báyìí.
Ìjọba náà gbẹ fún wa ń gbà yẹn bẹ̀tẹ̀ kànga ọlọ́wọ́ nẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ lómi inú. Òun náà rí rẹ̀ àwọn tó bá gbé táǹkì sí. Gómìnà gan lọ́la sí ń gbẹ o, má bù wọn fi ṣe lúgbẹ̀rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló gbẹ̀rẹ̀ lábára sí. Gbà o.
Ó jẹ́ kí kòrò lórí omi wa tó dáa jù gbogbo ọ̀tá wa òlélẹ̀ omi tá a mu òlélẹ̀.
Omi tá a mu best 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 water.
Ó clean.
So ẹ jàre ẹ abẹ́ yìí o, Ọlọ́run àgbà yìí náà lọ́ọ́ lọ́rùn Ọlọ́run àgbà yìí lọ́ọ́ yà o.
Àrò wọn ẹ̀bẹ̀ alẹ́ bẹ̀rẹ̀ ni pé kí n ràn án lọ́wọ́.
Kí n ràn án lọ́wọ́.
Ìyá omi méjì á omi méjì kàtàdé kẹ́kẹ́ kala kun mi abẹ́ kàtàdé kí n ládé alẹ́ lè jò kẹ́kẹ́ kala kun mi kala bomi yìí kala buku yìí ṣé àmú ẹ máa mú. Torí ìdí ni pé ó ń sàn, ó ń sàn pẹ̀lú bó ṣe sẹ́yìn náà ẹ ṣáà rí àwọn oríṣiríṣi àgúnmu ibà tí tó wọ́n sojú ẹ̀ ewé kankan yìí.
Láti ibi tó ti sàn wá.
Láti ibi tó ti sàn wá. A lè sọ pé bí kan báyìí lomi yìí ti sàn wá, ṣùgbọ́n sáà sàn wá bí kò tán.
Pure water lóòótọ́ wọ́n ń ta pure water, ṣùgbọ́n pẹ̀lú condition Nàìjíríà lẹ́yìn báyìí pure water yọ kan báyìí ₦20 ní.
₦20.
Tí má tẹ̀ máa mú mọ́sẹ̀ wàá máa pure water mẹ́ta lẹ́ẹ̀kan so ₦60 àgbẹ̀ ní mèrè ó gbọ́ mo fẹ́ ró rẹ̀. So òun láyọ̀ fà á táyé pé màá kú ọwọ́ ọmọ mi ó la bá mi pọn mi Níbi odò.
níbi odò tó ń sàn.
That is it. Torí èsì mo ṣe lè àfọ́jù owó yẹn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Abẹ́ ni ẹ̀yin tọ́lọ̀ ń rán ẹ ràn á lọ.
Orúkọ ní máa parẹ́ nínú ìwé.
Ẹ̀gbin omi ní páì náà.
Àmín. Iṣẹ́ o.
Ẹ̀bẹ̀ náà ni abẹ́ òjọba tàbí ìrora bá fẹ́ bá a ṣe Ọlọ́run ràn án lọ kan jàre kan ṣàánú rẹ̀ òyà omi méjì alúlu.
Àtúnṣe náà nìkan bá wá láti ṣe kí ó yípadà kẹwàá ká di ẹ̀dá tuntun ní ọ̀sẹ̀ ìjẹta kí àná ká máa ṣe bí aráyé ti ṣe wípé kí wọn mẹ́pọn omi kàn ní ọ̀fẹ́ lófò tí a mẹ́fà kéèsì wàhálà kéèsì wí ọmí ṣubú kéèsì wí kàṣà wọn ní ìrọ̀rùn ẹ̀dẹ̀ ṣe é mu ẹ̀ṣẹ̀ wá jẹ kí àlejò dé kan ṣe dáńsà gidi wípé ìlú náà ọwọ́ ọ̀tí hàn lọ́rùn.